Bí Peter Obi kò bá di ààrẹ Nàìjíríà ní ọdún tá a wà yìí, ẹ gbàgbé ohun tó ń jẹ́ Nàìjíríà. Nàìjíríà máa pín, òǹkàlùkù máa bá tiẹ̀ lọ. Olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ilẹ̀ Yorùbá, Olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, Olóyè Ayọ̀ Adébánjọ ló máa sọ̀rọ̀ ní ìlú Àbújá lọ́jọ́bọ̀, ìyẹn ọjọ́ Thursday ọ̀sẹ̀ tó kọjá yìí o, lásìkò tí àwọn àgbà ilẹ̀ àárín gbùngbùn ilẹ̀ Haúsá, ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò tí wọ́n ń pè ní Southern and Middle Belt Leaders Forum tí wọ́n ṣèpàdé, ibi tá ti fòǹtẹ̀ lu olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Obi. Ìní Olóyè Ayọ̀ Adébánjọ tó jẹ́ olórí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá ló mà ti la ọ̀rọ̀ mọ́lẹ̀ o. Olóyè Adébánjọ ní ètò ìdìbò tó ń bọ̀ yìí, ètò ìdìbò náà fẹ́ dàbí ogun, bẹ́ẹ̀ ló láwọn ti múra sílẹ̀ nítorí pé àwọn Haúsá àwọn ti rí àṣírí pé ọmọ wọn tó jẹ́ Àtíkú Abubakar iná ni wọ́n fẹ́ gbé wọlé o. Olóyè Ayọ̀ Adébánjọ wá ní bí Peter Obi kò bá fi wọlé, ó ní kí wọ́n yá gbàgbé Nàìjíríà o. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ní Nàìjíríà máa fọ́ tó ní kálukú yóò bá tiẹ̀ lọ. Olóyè Ayọ̀ Adébánjọ ní gbogbo ẹ̀yà tó wà ní gúúsù ní ló ti ṣàárẹ̀, Yorùbá ti ṣe tiẹ̀, Ìjọ ti ṣe tiẹ̀. Ó ní kí ló dé tí wọ́n fẹ́ káwọn Yíbò ṣe? Ó láwọn Yíbò ló kàn. Ó ní nínú ìtàn ilẹ̀ Yorùbá, Yorùbá kì í mú nǹkan tí ò ń ṣe tiẹ̀. Ó ní nǹkan oní nǹkan ìní Yorùbá fẹ́ mú yìí, àti pé àwọn Yíbò ìní ipò ààrẹ kan o. Olóyè Ayọ̀ Adébánjọ wá ń sọ pé ìjà yìí, ìjà gbogbo ẹ̀yà àwọn ọmọ apá gúúsù yún Southern Nigeria ìní ìjà táwọn ń jà o. Ó ní bí wọn bá fi jẹ́ k'Òbí wọlé, ó ní lórílẹ̀‐èdè kò tún sí Kìrìsìtẹ́nì tí yóò wá látàpá gúúsù tí wọ́n yóò jẹ́ kó ṣe ààrẹ mọ́. Bẹ́ẹ̀ ni ó tún sọ pé yàtọ̀ sí pé wọ́n ní jẹ́ kí Kírísítẹ́nì kó ṣe ààrẹ mọ́, ìyẹn Kírísítẹ́nì láti apá gúúsù orílẹ̀‐èdè, yàtọ̀ sí pé wọn kò ní jẹ́ kó ṣe ààrẹ mọ́, ó ní ẹni tí ò bá tún jẹ́ ọmọ Haúsá wọn tún ní jẹ́ kó ṣe ààrẹ orílẹ̀‐èdè mọ́, ìyẹn bí Òbí kò bá fi wọlé. Ó ní láti bọ́ lọ́wọ́ ìjẹgàba àwọn Fúlàní àtàwùsá yìí, gbogbo èèyàn gbọ́dọ̀ pawọ́pọ̀ láti juwọ́lẹ̀ fún láti jẹ́ kí Òbí di ààrẹ. Bí bẹ́ẹ̀ kọ́, ó ní Nàìjíríà yóò fọ́, ìyẹn bí ẹlòmíì bá wọlé yàtọ̀ sí Òbí. Lẹ́yìn èyí, bàbá Adébánjọ mà tún sọ̀rọ̀ ń bi ìwọ́de tí Òbí ṣe nílùú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn. Bàbá gba olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Bàbá ní kó juwọ́ sílẹ̀ fún Òbí, kó jẹ́ kí Òbí máa lọ láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá Adébánjọ ní bí Tinubu bá lè ṣe bẹ́ẹ̀, gbogbo aáwọ̀ tó wà láàrin àwọn làwọn yóò parí, táwọn yóò dáríjìn, táwọn yóò máa ṣàpọ́nlé ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní bí ò bá juwọ́lẹ̀ fún Òbí, àwọn yóò máa jà lọ. Tí àwọn Haúsá tó bá sì fo ẹ̀yìn ẹ̀ janlẹ̀ tó ní ó dóhùn lójú pé wọn ò ní dìbò fún un, onígbà náà àwọn yóò fi ṣe yẹ̀yẹ́ táwọn ò sì ní gbà gẹ́gẹ́ bí ọmọ àwọn.